Ọlọ́gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́tí mọ̀ mi ti pẹ́, mo sáré òun náà rí lágbára Ọlọ́run. Àìsàn tí ò gbóògùn ń ṣe gbogbo wa, èyí tó gbóògùn mà ní ní wa lára. Ẹ dákun, nǹkan àkọ́kọ́ tẹ̀mí fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ ká máa wo health wa, ẹ jẹ́ ká máa tọ́jú health wa o, nítorí ènìyàn, nítorí ọ̀la. Ẹ wo lùmíì, orí máa máa fọ́, kàkà kó tètè lọ sí hospital, tóru yẹn bá ti ń fọ́ jù lọ. Ẹ dákun, torí Ọlọ́run, àní kúrò jù. Ẹ wo ibi tí mo wà lẹ́nu. Wọ́n ń pè wọ́n ní Alhaji Akeem Abiodun. Wọ́n ti is 67 years of age, very very young man, but ó yọ lọ́rùn. Mò ń gbà á ládùúgbà yìí pé lágbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣọ́kù. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ní gbogbo ìgbà mo máa ń kọ sára sí Ọlọ́run ọba, mo sì máa ń kí bàbá tíá, bàbá tiwa, my president. Mo tẹríba kí n tó dárúkọ President Alhaji Bọ́lá Tinubu, ọmọ olódò ara òní ẹ̀ nírí. God be with you. Nàìjíríà wa ti dá. Ẹ jẹ́ ká ní pamọ́ra, ẹ jẹ́ ká ní ìfarabalẹ̀. Lágbára Ọlọ́run, a ní jẹ́ni tó ń wá, ẹni tó ń wá ọ̀nà jẹ wá. May God be with you.